ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله على نعمة الإسلام وكفى بها النعم، والصلاة والسلام على من بعث رحمة للعالمين محمد صلى الله عليه وسلم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó ṣe pé ó fi àánú rẹ̀ jí wa sáyé lénìí. A jí sáyé, ìsìláàmù ara ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò jẹ́ ó bàjẹ́. Ìmánì ara ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò jẹ́ kí nǹkan kan ó ṣe ìmánì nì. A dúpẹ́ lọ́dọ̀ rẹ o. Tó pàpín oore tọ́lọ́run máa ń ṣe fún ni, òun ni pé kọ́lọ́run ó ṣe èèyàn lọ́mọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Atọrọ ìkẹ́, ìgẹ̀, àánú, ọ̀pọ̀lọpọ̀ albarka fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Àsàlátù tá a ṣe yìí, tí bá ti wá ń bá ànábì, Ọlọ́run jọ̀ọ́ máa bá wọn ará ilé rẹ̀, kó máa bá wọn sàhábà rẹ̀, kó bá wọn ìyàwó rẹ̀, kó bá wọn ọmọ rẹ̀, kó bá wọn tábìyìn rẹ̀, kó bá àwọn tábìyìn tàbìyìn rẹ̀. Àti kẹ́ àti gẹ̀ àtàánú yìí, Ọlọ́run jọ̀ọ́ ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó kárí ẹnìkọ̀ọ̀kan wa náà. Allahumma amin. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sunna TV Yorùbá, ilé-iṣẹ́ ńlá, ilé-iṣẹ́ tó ṣe pé ń polówó pàápàá Ìsìláàmù. Ọlọ́run a bẹ̀ ẹ́ ni o, má jẹ́ kí ìràwọ̀ Sunna TV, má jẹ́ kó wọ mi o. Ọlọ́run dákun, má jẹ́ ó wọ òkun. Ọlá la ilaha illallah. Àwọn tọ́lọ́run ọba wá ní kí wọ́n dá Sunna TV lẹ̀, àwọn bàbá wa Alhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Yakub Saifuddin Àríkọ́ṣe, àwọn bàbá wa Musa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run a bẹ̀ ẹ́ ni, má jẹ́ kọ́wọ́kọ́wọ́ kàn wọ́n. Láàlá wọn títí ń rewájú, dákun Ọlọ́run, má jẹ́ ó padà sẹ́yìn mọ́ láíláí. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àwọn òṣìṣẹ́ Sunna TV Yorùbá, dáadáa, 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 Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ tiyín o. Ọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó, àfáà wa àgbà, Adoktor Abdulrahim Shitu Sani, Ọlọ́run a bẹ̀ ẹ́ ni, lílọ bíbọ̀ wọn, Ọlọ́run jọ̀ọ́ máa jẹ́ sàlùbáríkà. Bálùbáríkà wọn ṣe lè wá pọ̀ kó tó, Ọlọ́run o, jẹ́ kí tàwọn ọmọ ó jù bẹ́ẹ̀ lọ. Ọlá títóbi lọ́dọ̀ Ọlọ́run. Tó, Àwọn àfáà tí wọ́n kọ́ ẹnìkọ̀ọ̀kan wa náà ní kéwú, tí wọ́n sọ wá di bá a ṣe dà yìí, Ọlọ́run dákun, èyí tí ń bẹ láyé nínú wọn, ìkẹ́ ayé ń bẹ lọ́dọ̀ rẹ, bá wa ṣe fún wọn. Àwọn tí wọ́n ti wá bọ́ síwájú rẹ, Ọlọ́run wa bẹ̀ ẹ́ ni o, ìkẹ́ alkiyama ọ̀dọ̀ rẹ náà ló wà, dákun Ọlọ́run bá wa ṣe fún wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí lénìí, ọ̀rọ̀ kan ni tó ṣe pé ó dáa kí mùsùlùmí ó mọ̀, ó dáa kí mùsùlùmí ó nímọ̀ nípa rẹ̀, torí pé Ànábì wa Muhammad gangan gan, òun náà ni ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n, torí pé àwọn sàhábà Ànábì, àwọn gangan gan lọ̀rọ̀ yìí báyìí kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Tó bọ́rọ̀ bá wá kàn Ànábì tó kàn àwọn sàhábà, a jẹ́ pé gbogbo àwa náà tá a jẹ́ mùsùlùmí, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ wa ni. Ìhun tá a fẹ́ mẹ́nu kàn láàárọ̀ yìí, ọ̀rọ̀ ńlá ni. Ìhun tá a fẹ́ mẹ́nu kàn láàárọ̀ yìí, ìmọ̀ ni tó ṣe pé a gbọ́dọ̀ wá tì lọ́dọ̀ mùsùlùmí, torí pé ẹ̀kọ́ tí ń bẹ́nu rẹ̀ ó tó láti tún ilé ayé mùsùlùmí ṣe. Ìhun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lè ní, ó jẹ mọ́ ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó tọ́rọ̀ yóò fi yé wa, ẹ jẹ́ ká ránra wa létí àwọn nǹkan kan ṣáájú. Gbogbo wa náà la mọ̀ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbàtí ìnira àwọn kèfèrí Mẹ́kà, àwọn kèfèrí Kùrẹ́ṣí, nígbàtí ìnira wọn lé kókókó, tí ìnira wọn pọ̀ fánàbí wa Muhammad, àṣẹ wá dé látọ̀dọ̀ Ọlọ́run pé kànábì ó fi Mákà lẹ̀ kó bọ́ sí ìlú Madina. Lásìkò ní ìlú Madina, Yathrib ni wọ́n máa ń pè Yathrib. Tó Ànábì wá pinnu àti mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ. Ànábì wá jáde kó nílùú Mẹ́kà. Níjọ́ tánàbí ń jáde kó ní Mẹ́kà, ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ ń jọ́ ní. Ha! Ànábì wá kọjú sí Mẹ́kà. Jama, ẹni tí ń jáde kó nínú ìlú, ó wá kọjú sínú ìlú ní, wá ń bá ìlú ní sọ̀rọ̀. Ànábì ní Allahumma innaka ta'lam annahum akhrajuni min ahabbil biladi ilayk fa askinni ahabbal biladi ilayk. Ọlọ́run o, ó sì mọ̀, ọmọ pẹ̀lú Mẹ́kà yìí ni mo fẹ́ràn jù. Ah, ìlú Mẹ́kà yìí ṣe bíbí ni Màláíkà Jìbìrìlù ti wá ń bá mi. Ìlú Mẹ́kà yìí ni wọ́n ferí mi sọlẹ̀ sí, ibi ni wọ́n ti bí mi. Ìlú Mẹ́kà yìí ni Káàbà wà. Ah, Ọlọ́run, wọ́n ń lé mi kúrò nínú ìlú yìí, mo ń jáde kúrò nínú ìlú yìí, mo wá bẹ̀ẹ́ ni. Ibi tí mo ń lọ nì, jẹ́ kó jẹ́bi tí wọ Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ sí jùlọ. La ilaha illallah. Ànábì ní ibi tẹ́mi nífẹ̀ẹ́ sí òun ni wọ́n ń lé mi kó yìí o, ṣùgbọ́n ibi tí mo ń lọ, mo bẹ̀ẹ́ ni, jẹ́ kó jẹ́ ààyè tí wọ Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí jùlọ. Ah, Allahu akbar. Kánábì ó tó dé Madina, inú pápá ní Madina, kìí ṣe ìlú kan tó ní mí ni. Kódà ìṣẹ̀mí nílùú Madina kánábì ó tó débẹ̀ ó lè. Gbàtánàbí débẹ̀, Ànábì wá sọ ọ́ dìlú, ó wá dìlú àlùbáríkà. Ah, Ànábì wá sọ Madina di ìlú tó ṣe pé haramu kejì fáwa mùsùlùmí, mọ́sálásí ńlá kejì fáwa mùsùlùmí, ibẹ̀ ló wà. La ilaha illallah. Ànábì wá ń bẹ ní Madina, Ànábì ń gbé Madina tóun tàwọn sàhábà rẹ̀, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ náà ọkàn wọn wà lára Mẹ́kà. Ànábì ń ran kan àti padà sílùú Mẹ́kà. La ilaha illallah. Tó ó wá dijọ́ kan, Ànábì wa Muhammad wá lálàá.
Àlá. Àkíyèsí pàtàkì láàrin yìí ni pé àlá àwọn ànábì Ọlọ́run kìí ṣàlá lásán. Àwọn àfáà jẹ́ ó yé wa pé ruhyal anbiya hak, àlá tànábì Ọlọ́run ọba bá lá òdodo ní, kò sí iyèméjì níbẹ̀. La ilaha illallah. Ànábì lálàá ń pé òun àtàwọn sàhábà tóun àwọn jáde, ay anahu yadkhulu huwa wa sahabuhu almasjida alharam wa annahum yatufuna bilbayt fa akhbara asahabahu bidhalik. Ànábì lálàá pé òun wọ̀lú Mẹ́kà, òun àtàwọn sàhábà tóun àwọn wọ̀lú Mẹ́kà, kódà àwọn ṣe tàwáàfù ilé Ọlọ́run tá a mọ̀ sí Kàábà. Ànábì fún àwọn sàhábà ní robẹ́. Ha, ìró yìí wá gbin ìdùnnú sínú ọkàn àwọn sàhábà tó wọ́n ń dunnú, wọ́n ń yọ̀ lérí pé àwọn ó tún padà lọ ìlú Mẹ́kà, àwọn ó padà lọ ìlú Mẹ́kà li àdá il umra alati hurimu minha sanawatin wa sanawat. A padà wọ̀lú Mẹ́kà, a lọ ṣe umura, umura tó ṣe pé wọ́n ti hánà rẹ̀ fún wa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Tó ìdùnnú ní ń bẹ lọ́kàn àwọn sàhábà. Ọlọ́run fẹ́ wá mú àláàní, Ọlọ́run fẹ́ sọ ọ́ dòdòdó. Ànábì wá jáde nínú oṣù Zulqaada ní ọdún kẹfà tánàbí ṣe yíra wá ìlú Madina. Oṣù Zulqaada lànábì jáde tòun tàwọn sàhábà rẹ̀, ń jẹ́ ọdún kẹfà tí wọ́n ṣe ìjírá kò ní Mẹ́kà fi wá lù Madina. Àkíyèsí pàtàkì láàrin yìí, gbogbo umura tánàbí ṣe láyé, inú oṣù Zulqaada náà lànábì ti ṣe umura. Gbogbo umura rẹ̀ látòkè délẹ̀ inú oṣù Zulqaada ni. Tó àwọn sàhábà tí wọ́n wá tẹ̀lé ànábì lọ́jọ́ ní, òǹkà wọn 1400 sàhábà ni, 1400 sàhábà. Nínú àwọn sàhábà yìí, a rí àwọn Muhajirun nínú wọn, bákan náà a rí àwọn Ansar. Àwọn Muhajirun, àwọn làwọn tó ṣe pé wọ́n kó nílùú Mẹ́kà pẹ̀lú ànábì, wọ́n jọ wọ́n ṣe ìjírá pẹ̀lú ànábì kó ní Mẹ́kà. Àwọn Ansar, àwọn náà làwọn tó ṣe pé wọ́n gbàlejò ànábì nígbàtá ànábì dé Mẹ́kà. Tó òǹkà àwọn tí wọ́n tẹ̀lé ànábì lọ́jọ́ náà, tí wọ́n bá ànábì rìnrìn àjò yìí láti Madina padà sí Mẹ́kà, òǹkà wọn jẹ́ 1400. La ilaha illallah, 1400 sahaba. Tó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá ànábì bá fẹ́ jáde, ànábì máa ń sábà mú ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀, ànábì máa ń mú jáde. Tó ìyàwó tó wá bá ànábì rìnrìn àjò yìí, òun náà ni ìyá ńlá wa Ummu Salama. Ìyá ńlá wa Ummu Salama, òun ló bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam rìnrìn àjò tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Tó lérí ìrìn àjò yìí, ànábì mú ọ̀pọ̀lọpọ̀ ẹran, láwọn ẹran tí wọ́n fi, torí umura ni wọ́n fẹ́ lọ ṣe, wọ́n wá kó àwọn ẹran dání tí wọ́n pa. Tó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bá a bá fẹ́ jáde kó lé, á yẹn ni tí ó máa darí ilé, tí ó máa mójútó lé kó tó di pé á padà. Ẹni tánàbí wá yàn lọ́jọ́ náà pé kó máa mójútó Màdínà káwọn tó padà wá, ìtàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé Ibnu Ummi Kulthum náà lànàbí yàn. Ibnu Ummi Kulthum, ọ̀kan nínú àwọn sàhábà ànábì ni, òun lànàbí ní kó gbélé kó máa mójútó lé.
Ibnu Ummi Kulthum. Apá kan nínú àwọn tí wọ́n kọ ìtàn lẹ̀, wọ́n fi yé wa pé irọ́, Numaila al-Laythi òun náà lànábì yàn. A jẹ́ pé bí wọ́n bá bi wá pé ta lẹni tánàbí yàn pé kó máa mójútó lé, kóhun lọ ṣe úmúrá, kóhun padà, kó máa mójútó lu Madina, àwọn tí wọ́n kọ ìtàn lẹ̀ fún wa, orúkọ èèyàn méjì náà ni wọ́n dá. Alákọ̀ọ́kọ́ òun náà ni Ibn Ummi Kulthum, elékejì òun náà ni Numaila al-Laythi. Sahaba anabi náà ni gbogbo wọn. Tó anabi jáde, umura lànábi fẹ́ lọ ṣe. Anabi ó bá tógun jáde rárá, wọ́n fẹ́ lọ jagun, wọ́n fẹ́ lọ ṣe umura ni. Lérí àlá tànábi lá, tá a sì ti fi yẹ́ra wa pé àlá àwọn ànábì Ọlọ́run òdodo ni. Ànábì wá jáde. Tó nígbà wọ́n jáde, wọ́n wá dé àyè kan tá a mọ̀ sí Zulkhulayfa. Zulkhulayfa, àyè yìí náà ni mìkọ́tù àwọn ará Madina. Bára Madina bá fẹ́ ṣe hajji, ibi tí wọ́n ti máa ń gbé ìhìrámù wọn, ibẹ̀ náà la mọ̀ sí Zulkhulayfa. Nígbà Ànábì dé Zulkhulayfa, àtòun àtàwọn sàhábà rẹ̀, wọ́n gbé ihram, wọ́n wá ń lọ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀. Wọ́n kò ní Zulkhulayfa, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n dé àyè kan tá a mọ̀ sí Usfan. Usfan yìí, àyè kan ni tó ṣe pé ń bẹ láàrin Mẹ́kà àti Madina. Láàrin Mẹ́kà àti Madina náà ni Usfan wà. Ibẹ̀ ni wọ́n dé, ni wọ́n gbọ́ ìró látẹnu tani o? Látẹnu Bushr ibn Sufyan al-Ka'bi. Òun ló wá ta wọ́n lólobó pé inna Quraisha qad ista'adat lisaddihi anil bayt wa man'ihi an dukhuli Makkah. Ah, la ilaha illallah. Ìwọ òjíṣẹ́ Ọlọ́run, àwọn Kùrẹ́ṣí wọ́n ti ń múra lẹ́ o, wọ́n fẹ́ kó rí ń múra iṣẹ́ o, kódà wọ́n fẹ́ kó wọ̀lú Mẹ́kà. Wọ́n náà wọ́n di ẹ lọ́nà, ò nílè wọ̀lú Mẹ́kà, ò nílè wọ̀lú Mẹ́kà o. Ah, Ànábì ní a sì wá bá wọn jà, àwa fẹ́ wá ṣe ó múra ká padà ní, àwa bá wọn jà. Tó ayé ni wọ́n wà, Ọ̀sọ̀fáànù náà ni wọ́n wà. Láwọn Kùrẹ́ṣí wọ́n rán arákùnrin kan sánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Arákùnrin yìí Khalid ibn al-Walid, Khalid ọmọ Walid, òun ni wọ́n rán sánàbí wa Muhammad sallallahu alaihi wasallam lọ sọ fún pé kò gbọdọ̀ wọ Mọ́kà lọ́dún yìí o, kó má wá Mọ́kà o, tó bá wá Mọ́kà ìjà ló fẹ́ dálẹ̀ o. Nígbàtí Khalid tó dé Usfan, ń dé Usfan lásìkò ìrun àyílà, Ànábì wá ń kírun àyílà pẹ̀lú àwọn sàhábà rẹ̀. Tá a bá gbàgbé, àwọn 1400. Ànábì ń kírun àyílà pẹ̀lú wọn. Khalid ọmọ Walid tí wọ́n ránṣẹ́, òun náà tún kó àwọn ọmọ ogun dání. Àwọn ọmọ ogun ni wọ́n ń sọ fún pé, ah, ọ̀gá, ọjá profitẹ́lẹ̀ kan, àsìkò tí wọ́n ń kírun yìí, ká bò wọ́n mọ́lẹ̀, ká yanjú wọn, ká pa wọ́n dànù lẹ́ẹ̀kan, kí la tún dóde? Khalid ní kò yé yín ni, wọ́n ní ìrun kan tó tún ṣe kókó lọ́dọ̀ wọn jù yí tí wọ́n ń kí lọ, àsìkò rẹ̀ ti fẹ́ súnmọ́. Sọ̀látùl wústọ́ ni wọ́n máa ń pè ìrun àlásàrì, àsìkò oorun ní ti súnmọ́.
Básìkò oorun ní bá tó tí wọ́n bá ń kírun ní ìhun tẹ́ ẹ fẹ́ ká ṣe ní á ṣe fún wọn, á yanjú rẹ̀ lẹ́ẹ̀kan náà, á bá bọ́ nínú wàhálà rẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ha! Kásìkò oorun àlásàrí tó tó, Ọlọ́run ọba wá sọ sífàtù sọláàtìl khawf, Ọlọ́run sọ kalẹ̀ fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Báwo la ṣe máa ń kírun lásìkò tá a bá wà nínú bẹ̀rù, tá a wà nínú fòyà, lásìkò tá a bá ń jagun lọ́wọ́, báwo la máa ń kírun gbà? Ọlọ́run kọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kọ́ ní bá a ṣe ń kí gbà kó tó di pé àsìkò àlásàrí tó. A jẹ́ pé àníyàn Khalid ọmọ Walid, àníyàn rẹ̀ kò ṣẹ lérí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ah, nígbà Ànábì wa rí bẹ́ẹ̀, Ànábì ní ohun tó kàn ní pé ibi tá ń lọ á débẹ̀, ṣùgbọ́n àwa náà lo stratégie de guerre. Ọ̀nà tá ń gbà lọ yìí, ẹ jẹ́ ká yọ̀nà ní padà. Wọ́n wá yí ọ̀nà padà, wọ́n wá ń lọ gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀ gẹ̀rẹ̀, wọ́n wá lọ dé àyè kan tá a mọ̀ sí Hudaybiya. Wọ́n dá àyè kan tá a mọ̀ sí Hudaybiya. Hudaybiya yìí, àwọn àfáà jẹ́ ó yé wa pé ayé ni apá kan nínú ayé ni ń bẹ nínú ihram, ń bẹ nínú ààyè tó ṣe pé tó bá jáde kó nínú rẹ̀, ájìn rẹ̀ Ọlọ́run ò gbà. Tó apá kan nínú ààyè ni ń bẹ nínú ààyè lásán tó ṣe pé ó lè jáde. Àwọn àfáà jẹ́ ó yé wa bẹ́ẹ̀. Tó ayé ni ni wọ́n dé ní nǹkan gùn tánàbí gùn níjọ́ náà, barakat naqatahu, ay barakat naqatuhu. A ẹṣin tánàbí gùn, ibẹ̀ ni wọ́n dé lẹ́ṣin nífàyà lọlẹ̀ lọ́ba dúó. A'lana an-nabiyyu sallallahu alaihi wasallama manhajahu fi ta'amuli ma Quraysh. Ànábì wa sọ fáwọn sàhábà tí ń bẹ pẹ̀lú rẹ̀. Ànábì ní, programu wa sáwọn Kùrẹ́ṣí òun ni pé walladhi nafsi biyadihi la yas'aluni hutatan yu'azzimuna fiha hurmatillah illa a'taytuhum iyyaha. La ilaha illallah. Kò sí nǹkan tí wọ́n bí mi tó bá ti jẹ́ nǹkan tó ṣe pé yóò gbé Ọlọ́run ọba ga, yóò fún Ọlọ́run ọba níyì, gbogbo àwọn hurumat, gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan tó yá gbọ́lá fún nínú Ìsìláàmù, tí wọ́n bá ti bí mí ní nǹkan kan tí ó bá ti pọ́n Ìsìláàmù lé, Ànábì ní juwọ́ rẹ̀ lẹ̀ fún wọn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah, Ànábì wá rán àwọn òjíṣẹ́ kan sáwọn Kùrẹ́ṣí. Òjíṣẹ́ alákọ̀ọ́kọ́ tánàbí rán sáwọn Kùrẹ́ṣí, orúkọ rẹ̀ ní Kharash ibn Umayya al-Khazai. Kharashu lànàbí kọ́kọ́ rán sáwọn Kùrẹ́ṣí, àwọn kèfèrí Kùrẹ́ṣí. Lọ sọ fún wọn pé àbájá wá, a fẹ́ wá ṣe umúra ká padà ní, kódà àwọn ẹran tá a kó dání àwọn rèé, bá a bá ti ṣe umúra á sì tún pẹran, á pẹran fún gbogbo àwọn èèyàn, àwa padà ń tiwa, àbájá wá rárá. A nígbàtí Kharash tó dọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí, wọ́n bá mú mọ́lẹ̀. La ilaha illallah. Wa aradu qatla, kódà wọ́n fẹ́ pa ní, wọ́n fẹ́ pa. Tó àwọn ìjọ kan tá a mọ̀ sí àwọn àhàbíṣù, àwọn àhàbíṣù ni wọ́n kọ̀ fáwọn Kùrẹ́ṣí pé ẹ má pa, a kìí pa òjíṣẹ́, a kìí pa òjíṣẹ́.
Ẹni tá a ránṣẹ́ gbé kó wá jíṣẹ́ fún yín, a kì í pa. Ó dà gẹ́gẹ́ bí àwọn ambassador ilé nìní, kò sí bógun náà ṣe lè máa le tó, ẹ gbọ́dọ̀ pa ambassador. Ẹ lè sọ pé kó jáde kó ń lu yín, ṣùgbọ́n kẹ́ ẹ pa, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ah, àwọn àkàbíṣù, àwọn ni wọ́n ní ẹ má pa, ẹ gbọ́dọ̀ pa. Tó Kharashu ọmọ Umayya tánàbí ránṣẹ́, ó wá padà sọ́dọ̀ Ànábì wa Muhammad, ó wá fún ànábì nírò nípa nǹkan tí wọ́n fojú rẹ̀ rí lérí iṣẹ́ tánàbí rán, nípa ìdààmú tójú rẹ̀ rí, nípa pé lọ sọ fún wọn pé àbá ti jà wá o, umura la fẹ́ wá ṣe ká sì padà. Wọ́n dáadáa mú pípọ̀, wọ́n hàn lè mà. Ó wá fún ànábì nírò nípa gbogbo ohun tójú rẹ̀ rí. Ànábì ní kò burú, á tún gbòjíṣẹ́ mí ìdìde sí wọn. Ànábì wá pé Sayyidina Usman, ìwọ Usman, dìde lọ ìlú Mẹ́kà, lọ fún wọn nírò, lọ sọ ohun tá a bá wá fún wọn. Akhbirhum anna lam na'ti likitali ahadin, sọ fún wọn pé a bá togun wá, a fẹ́ wá pààyàn kan, a fẹ́ wá báyàn kan jà. Innama ji'na zuwaran li hadha albayt, a fẹ́ wá bẹ ilé Ọlọ́run ọba yìí, a fẹ́ wá bẹ̀ wò ní. Umura la bá wá, bá ti jà wá, ìbádà la bá wá, bá ti jà wá. Ká ṣe umura, ká pa ẹran, ká pín fún gbogbo àwọn èèyàn, ká wá sì padà sílùú Madina. Ohun tá a bá wá nìyà, a fẹ́ wá jókòó pẹ̀lú. La ilaha illallah. Ha, Sayyidina Usman radiyallahu anhu ọlọ́ọ̀lú Mẹ́kà, ọlọ́ọ̀bá wọn Kùrẹ́ṣì, ó ṣàlàyé fún wọn. Pẹ̀lú ògo Ọlọ́run tá a bá ti padà wá, á tún wá tẹ̀síwájú nípa bí Sayyidina Usman bó ṣe rìnrìn ní àti nǹkan tó mú bọ̀ fánàbí wa Muhammad. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Tó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Jama, àwọn nǹkan tá ń bára wa sọ yìí, ká lè bá mọ̀ pé ojú Ànábì rí Ìsìláàmù tó dìrọ̀rùn fún wa lénìí yìí, àwọn kan ni wọ́n fojú winá rẹ̀. Ànábì rán Sayyidina Usman ń pé lọ jíṣẹ́ fún wọn, lọ jẹ́ kí wọ́n mọ̀ pé àbá ti jà wá, ká ṣe umura, ká sì padà sílùú Madina ni. Sayyidina Usman wá dìde, ó délùú Mẹ́kà, ó lọ bá wọn Kùrẹ́ṣí, ó jíṣẹ́ fún wọn, fa abawu, wọ́n kọ̀, wọ́n ní lọ́dún yìí Ànábì ò ní wọlé Mẹ́kà. Ìyẹpẹrẹ ńlá ni fún wa. Àà, kó sì dìde lẹ́ẹ̀kan náà, ẹni tá a lé kò nílùú, kó wá dìde lẹ́ẹ̀kan náà, kó lóun padà bọ̀, ká sì gbà lẹ́ẹ̀kan náà, irọ́, kò ní wọ̀. Tó Sayyidina Usman ó bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọn gbọ́. Nígbàtí ó yá, wọ́n wá sọ fún Sayyidina Usman, ṣùgbọ́n ìwọ ayọ̀ǹda fún ẹ kó o ṣe tàwáàfù kó tó di pọ́ máa lọ. Ẹ lọ ṣe tàwáàfù ilé Ọlọ́run kó tó máa lọ. Àà, Usman ní Ànábì rán mi iṣẹ́, mo wá jíṣẹ́ Ànábì fún yín, ẹ kọ̀, Ẹ wá ní kí n ṣe tàwáfù, kí n ju ànábì ilẹ̀, kémi máa wá bá, kémi máa wá ṣe tàwáfù níbí. Irọ́, èmi ò ní ṣe. Tó Sayyidina Usman ó wá gbìyànjú, ó rí àwọn tó ṣe pé ànábì jùúlẹ̀ sílùú Mẹ́kà nígbà tánábì fi ṣe yíra lọ Mẹ̀dínà, láwọn mùsùlùmí, ṣùgbọ́n wọn ní agbára, wọ́n kàn wà nílùú Mẹ́kà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Sayyidina Usman ọlọ́rí wọn, ó wá fi wọ́n lọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tánàbí rán pé kó jẹ́. Ó fi wọ́n lọ́kàn balẹ̀, ó ní ẹ fọkàn yín balẹ̀ o, ìṣípayá ó ti súnmọ́, ìrànlọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run ọba ṣàdéhùn rẹ̀ ni ó ti súnmọ́. Jama, Sayyidina Usman, ha, ànábì rán kan pé kó tètè dé, ṣùgbọ́n ta'akhkhara Usman radiyallahu anhu, Usman wá pẹ́, Usman pẹ́, Usman ò tètè dé. Àìtètè dé Usmanu, pípẹ́ Usmanu ni ó wá fà á táwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ pé àwọn ti pa Usmanu. La ilaha illallah, wọ́n ti pa Usmanu, àwọn kèfèrí Mákà ti pa Usmanu. Ha, wọ́n pa Usmanu ẹ̀wẹ̀. Ànábì bá dìde. Ah, Ànábì ní talẹ́ni náà nínú yín tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ lérí ikú Usmanu tí wọ́n pa yìí? La ilaha illallah. Gbogbo àwọn sàhábà tí wọ́n jáde pẹ̀lú ànábì níjọ́ náà, àwọn mílkátsàn, gbogbo wọn sì ṣe béyàn fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ń pọ́ yá, ọya ọya ká lọ ọjà, nítorí pé wọ́n pa Usmanu. La ilaha illallah. Gbogbo wọn fẹ̀mí wọn lélẹ̀, gbogbo wọn ṣàdéhùn fánàbí pé àwa o, ó ti yá, a ní padà lẹ́yìn rẹ̀, ibi tó ń lọ là ń lọ. Àwọn sàhábà ànábì nìyẹn. Ọlọ́run wá jẹ́rìí wọn nínú Al-Qur'ani. Gbogbo àwa tá a jọ máa kéwú, gbogbo àwa tá a jẹ́ àfá, ha, gbogbo ohun tí ó sún wa débi tá a fi máa wá sọ̀sọ̀ kísọ nípa àwọn sàhábà, Ọlọ́run dákun má jẹ́ á mọ̀. Torí gbogbo ohun tó lè dà lénìí lágbo àfá yìí, ọlá àwọn sàhábà ni, ọlá àwọn ni, àwọn ni wọ́n fojú winá. Bí nǹkan kan bá tẹ̀ wá ṣẹ̀ lẹ́yìn ikú ànábì, bí nǹkan kan bá ṣẹ̀ láàrin wọn, káwa dákẹ́ ni kọ̀kan wá. Torí Ọlọ́run ọba tó dá wọn, Ọlọ́run ọba tó rán wọn, Ọlọ́run ọba tó ṣà wọ́n lẹ́ṣà, tó fi wọ́n rọ kiri ká ànábì, Ọlọ́run jẹ́rìí wọn. Ah, Ọlọ́run ní laqad radiyallahu anil mu'minin idh yubayi'unaka tahta ash-shajara fa'alima ma fi qulubihim fa'anzala as-sakinata alayhim wa asabahum fatahan qariba. La ilaha illallah. Ọlọ́run ọba jẹ́rìí wọn. Ọlọ́run ní laqad radiyallahu, láìsí iyèméjì, dájúdájú èmi Ọlọ́run mo ti yọ́nú sáwọn sàhábà. Ẹni Ọlọ́run ọba wá náà yọ́nú sí, ìwọ wá ń wá bùkú rẹ̀. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ha, wọ́n wá ṣe béyàn fánàbì. Àwọn milkatsan, àwọn sàhábà milkatsan, tahta ṣájára, lábẹ́ igi. Bẹ́yàn òun náà la mọ̀ sí bay'atu Ridwan, bay'atu Ridwan, lábẹ́ igi ni wọ́n ti ṣe béyàn ní fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ń pọ̀ ya, a ṣetán láti jà, afẹ̀mí wa lélẹ̀. La ilaha illallah. Àṣé rúmọ́ọ̀sì lásán ni wọ́n pa Sayyidina Usman. Sayyidina Usman wá padà wá. La ilaha illallah. Muhammadu Rasulullahi sallallahu alaihi wasallam. Ẹ má jẹ́ á gbàgbé o, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹ̀ yìí, Hudaybiyah náà ní gbogbo nǹkan ní ti ń ṣẹ̀. Tó àwọn kèfèrí Mákà, ṣé ànábì ti rán òjíṣẹ́ méjì sí wọn? Àwọn náà wá ṣe ránṣẹ́ sànábì wáyìí. Ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rán sànábì, orúkọ rẹ̀ ní Budail ibn Waraqa al-Khadha'i. Budailu ọmọ Waraqa al-Khadha'i, òun lẹ́ni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ rán sànábì wa Muhammad sallallahu alaihi wasallam, táwọn kèfèrí Makka, àwọn kèfèrí Kùrẹ́ṣí tí wọ́n kọ́kọ́ rán sànábì. Ó wá bá Nábì, ó bá Nábì sọ̀rọ̀. Ó ní wò òjíṣẹ́ Ọlọ́run, kẹ́ ẹ padà náà lọ dáa, lọ́dún yìí ẹ lè wọ Mákà. La ilaha illallah. Ànábì wa ń sọ fún un pé, àà Budailu, inna lam naji likitali ahad walakinna jina mu'tamirin. Àwájá àbátogun wá, umura náà la fẹ́ wá ṣe, umura la fẹ́ wá ṣe. Budailu òun náà padà sọ́dọ̀ àwọn tí wọ́n rán níṣẹ́, ó lọ fún wọn lábọ̀ pé bàbá inú wọn ò bá togun wá, umura lọ fẹ́ wá ṣe. Wọ́n ní lọ́dún yìí kọ́ ò, bí ó bá tẹ̀ ṣe umura ó dọdún mi. Lẹ́yìn Budail, wọ́n rán arákùnrin kan. Arákùnrin ní inú àwọn Kìnánà náà ló ti kó. Orúkọ rẹ̀ ní Mikraz ọmọ Hafs. Wọ́n rán Mikraz ọmọ Hafs sánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Mikraz ọmọ Hafsu, Ànábì ní wa huwa rajulun fajir, wa huwa rajulun fajir, pòkí ni. Fakallamahu summa aada ila Quraysh. Ọba Ànábì sọ̀rọ̀, Ànábì náà bá a sọ̀rọ̀. Àwájá, umura la fẹ́ wá ṣe, àbá togun wá. Ẹ̀rí pé gbogbo wa la wà nínú ihram, àbá togun wá, a fẹ́ wá ṣe umura ni. Arákùnrin yìí padà, ó lọ fún àbọ̀. La ilaha illallah. Lẹ́yìn tí ẹ̀, ẹni kẹta táwọn Kùrẹ́ṣí rán sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, orúkọ rẹ̀ ní Hilsu ọmọ Alqama Alkinani. La ilaha illallah. Hilsu ọmọ Alqama, òun náà ni wọ́n tún, òun lẹ́ni kẹta tí wọ́n rán sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú àkọọ́lẹ̀ míì, wọ́n porúkọ rẹ̀ ní Hulais ibn Alqama. Nínú àkọọ́lẹ̀ míì, orúkọ rẹ̀ Hilsu ibn Alqama Alkinani. Hilsu ọmọ Alqama yìí, wa huwa yawma izin sayyidul ahabish. Lásìkò ní òun náà ni ọ̀gá àwọn ahabishu nílùú Maka. La ilaha illallah. Ìgbàtà Ànábì rí lẹ́ẹ̀kan náà, Ànábì ní inna hadha qawm, inna hadha min qawmin yu'azzimuna al-hadi fab'asu al-hadiya fi wajhihi. Eléyìí Khulaisu ọmọ Alqama yìí, inú ìjọ kan náà ni náà ló kó. Ìjọ ni wọ́n máa ń ṣàpọ́nlé hadiyu, wọ́n máa ń ṣàpọ́nlé ẹran tá a fẹ́ pa tá a fi ṣe ìbádà, wọ́n mọ yìí rẹ̀. Ẹ jẹ́ kó rá àwọn ẹran tá a kó wá. La ilaha illallah, la ilaha illallah. Falamma ra'aha wa sami'a sahabata an-nabiyyi sallallahu alaihi wasallam wa hum yulabbun qal. Nígbà tó rá àwọn ẹran tí wọ́n kó wá, tó sì gbọ́ táwọn sahaba nabi tí wọ́n ń ṣe talbiya, labbaika lahumma labbaik, tí wọ́n ń wí àwọn gbólóhùn yìí, ó ní subhanallah, tó tó fún Ọlọ́run. Ma yanbaghi li haula an yusaddu anil bayt. A kò tọ́, kò dá ká dínà fáwọn eléyìí láti wá ṣe, láti wọ̀lú Mákà, kò dá. La ilaha illallah. Faraja'a walam yasil ila nabiyyi sallallahu alaihi wasallam. Arákùnrin yìí padà, kódà kò dọ́dọ̀ ànábì, kò dọ́dọ̀ ànábì. Nígbà tó ti rí wọn ránṣẹ́, ó ní àwọn eléyìí, kò dáa ká dínà fáwọn eléyìí, kò dáa ká kọ̀ fáwọn eléyìí kí wọ́n má wá ṣe umura, kò dáa ká kọ̀ fún wọn kán má wọ Mákà. La ilaha illallah. Òun náà padà, ó lọ fáwọn Kùrẹ́ṣí, ó lọ fún wọn lábọ̀.
Ìgbà tó dọ̀dọ̀ wọn, ó ní ya ma'ashara Quraysh, ah, qad ra'aytu ma la yahillu sadduha, faqalu ijlis fa innaka anta a'rabi la ilma lak. La ilaha illallah. Ó ní ẹ̀yin tẹ́ rán mi iṣẹ́, ẹ̀yin ọ̀gá wa, ah, ìhun tí mo fojú rí lọ́hùn, ah, kódà ká dínà fáwọn eléyìí o, ẹ jẹ́ kí wọ́n wọlé o. Wọ́n ní ẹ jókòó ń bẹ̀, jókòó, ìwọ orí dín kankan, àrọ̀bíyù ní ara oko ní ẹ́, la ilma laka, ọmọ nǹkankan, ọmọ nǹkankan. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọjọ́ òjíṣẹ́ kẹta. Òjíṣẹ́ alákọ̀ọ́kọ́ òun náà ni Budail ọmọ Waraqah al-Khuzai. Òjíṣẹ́ ẹlẹ́kejì Mikraz ibn Has. Òjíṣẹ́ ẹlẹ́kẹta Khulais ibn Alqama. Tó wọ́n tún wá gbé òjíṣẹ́ míì dìde. Ẹni tí wọ́n gbé dìde lẹ́kẹrin òun náà ni Urwat ibn Mas'ud. Urwa ọmọ Mas'ud, nígbà tó ń dọ́dọ̀ ànábì, la ilaha illallah, ìwà ń sọ fún ànábì pé, ah, ìwọ Muhammad, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ìwọ Muhammad, ah, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣọ́ra àwọn tó kójọ yìí, bó bá délẹ̀ wọn ní dúó, wọ́n sá lọ ní, wọ́n sá, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Sayyidina Abubakar ló wá fún lésì, ó ní anahnu nafirru anhu wa nada'uhu. Ah ah, kí ló ń wí lẹ́nu ni? Àwa ju Muhammad lẹ̀, a sá ju Muhammad lẹ̀, irú ò ní wáyé, irú ò ní wáyé. La ilaha illallah. Summa kallamahu ar-rasul sallallahu alaihi wasallam bimithli ma kallama bihi ashabahu fa akhbarahu annahu lam ya'ti yuridu harba. Ah, Ànábì wa àwọn nǹkan tó ti ń sọ fáwọn àwọn tí wọ́n ránṣẹ́ tẹ́lẹ̀ náà ló tún sọ fún un náà. Ó ní àbá ti jàwọ́ o, umura la wá ṣe, umura la wá ṣe, àwájá ẹ́ àfẹ́ bẹ́ nìkan já. Tó nígbàtí ń rúwà gbọ́ àwọn gbólóhùn yìí lẹ́nu ànábì, ó wá dìde, ó dìde lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó rà wọn, ó rí bí wọ́n ṣe ń pọ́n ànábì lé, ó rí báwọn sàhábà ṣe ń ṣe pẹ̀lú ànábì. Ah, onírú eléyìí nínú àwọn nǹkan tó rí, ó ní iza tawadda'a káàdú yaqtatiluna ala wudu'ihi. Ó ní bá ànábì bá ṣàlùwàlá, la ilaha illallah, nínú àwọn nǹkan tó rí tí ń ròyìn nú, ó ní bá ànábì bá ṣàlùwàlá, àwọn sàhábà wọ́n fẹ́ lè máa jà nítorí omi àlùwàlá ànábì, tó ní kálukú ọmọ fẹ́ ń pé kóun gbọ́ omi àlùwàlá ànábì kóun fi para. Kódà ó ní ànábì, kódà bọ́ bá ha kẹ̀lẹ̀bẹ̀ báyìí, àwọn sàhábà wọ́n sì kó kẹ̀lẹ̀bẹ̀ rẹ̀ wọ́n fi máa para torí àlùbáríkà tí wọ́n mọ̀ kí ń bẹ lára ànábì sallallahu alaihi wasallam. Má lọ fi kẹ̀lẹ̀bẹ̀ àfáà kan para o, ó kò tí fòyìdì lásán. Ọlọ́run ló dá ànábì, Ọlọ́run sì ṣá lẹ́ṣà, Ọlọ́run sì ṣe lẹ́ni àlùbáríkà. Kódà gbogbo àwọn nǹkan táwọn sàhábà ń ṣe fànábì yìí, ànábì nìkan náà la gbọ́dọ̀ ṣe fún wa, gbọ́dọ̀ ṣe fẹ́lòmí. La ilaha illallah. Tó kódà Urwa fi ń yé wa pé kódà bí irun ànábì bá bọ́, kò ní bọ́ sílẹ̀, á ti rẹ́ nìkan tí ó sáré gbé níbi àpọ́nlé tí wọ́n ń ṣe fánàbí wa Muhammad sallallahu alaihi wasallam. Ó ní idha amarahum ibtadaru amra, bánàbí bá pàṣẹ, wọ́n máa ń sáré mú àṣẹ ànábì ṣe ni. Tánàbí bá ní ẹ ṣe nǹkan kan, wọ́n yára yára ṣe nǹkan ni. Ah, bí wọ́n bá fẹ́ wá bá ànábì sọ̀rọ̀, ohùn wọn, wọ́n dẹ̀hùn wọn lọlẹ̀ ni, wọ́n kì í jágbe lánàbí wọn lérí. Urwa wá ń ròyìn àwọn nǹkan tó rí, ń ròyìn àwọn nǹkan tó rí. Nígbà tí Urwa padà sọ́dọ̀ àwọn Kùrẹ́ṣí, ó ní ẹ̀yin Kùrẹ́ṣí, wàláhì mo fọlọ́wọn ọba ṣe jẹ́rìí, laqad wafadtu alal muluk, Wafadtu ala Qaisar wa Kisra wa Najashi. Ó ní mo ti wọlé tọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba, àwọn nípò nípò, àwọn lọ́lálọ́lá. Kódà mo ti dọ́dọ̀ Kisra rí, mo dọ́dọ̀ Kaisar, bákan náà mo dé ọ̀dọ̀ ọba Najashi. Wallahi ma ra'aytu malikan qat yu'azzimuhu ashabuhu ma yu'azzimu ashabu Muhammadin Muhammada. Ó ní gbogbo ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba ní gbogbo ọ̀dọ̀ wọn ni mo kárí, ṣùgbọ́n yìí tí rí ẹnìkan nínú wọn tó ṣe pé àwọn sàhábà rẹ̀, àwọn tí wọ́n yíká, tí wọ́n wá ń pọ́n lé, tí wọ́n ń fún un níyì, tí wọ́n ń kàǹkà rẹ̀ báwọn sàhábà ànábì bí wọ́n ṣe máa ń pọ́n ànábì létó. La ilaha illallah. Ó ní kò sí, kò tíì sí irúfẹ́ eléyìí nì. Ẹ má lérò pé àwọn sàhábà rẹ̀ ó jùúlẹ̀ o. Àwọn sàhábà ní wọ́n ní padà lẹ́yìn rẹ̀ o, wọ́n ní padà lẹ́yìn rẹ̀ o. Ihun tó yá ṣe, ẹ jẹ́ ká jókòó, ká jọ jìnnà dúrà láàrin ara wa, ká bára wa sọ̀rọ̀, ká ní àkọọ́lẹ̀ tá tọwọ́ bọ̀, tá jọ sọ̀rọ̀ láàrin ara wa, tá fọ̀rọ̀ tó ní kálukú ó sọ ohun tí ń fẹ́, tá pa gbogbo rẹ̀ pọ̀, tá sì tẹ̀lé. Ọkàn àwọn Kùrẹ́ṣí nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Urwa, ọkàn wọn wá bẹ̀rẹ̀ sí tutù díẹ̀díẹ̀, ọkàn wọn bẹ̀rẹ̀ sí tutù díẹ̀díẹ̀. Wọ́n wá gbé arákùnrin kan dìde, ó jẹ́ òjíṣẹ́ karùn-ún. Arákùnrin tí wọ́n gbé dìde ni òun ni Suhail ọmọ Amuru. Suhail ọmọ Amuru, ìgbà ó dọ́dọ̀ ànábì, ànábì ní laqad sahula lakum amrakum. Ànábì ní pẹ̀lú gbígbé Suhailu dìde yìí, Ọlọ́run ọba ti fi ìrọ̀rùn sínú ọ̀rọ̀ yìí, ìrọ̀rùn ti dé. Wa qad arada al-qawmu sulh hina ba'asu hadha ar-rajul. Àwọn Kùrẹ́ṣí, àwọn gan ti ń fẹ́ àtúnṣe lérí gbígbé tí wọ́n gbé Suhailu dìde yìí, àpẹẹrẹ pé àwọn náà ń fẹ́ àtúnṣe ni. La ilaha illallah. Falamma intaha ila rasuli sallallahu alaihi wasallam takallama wa atala al-kalam. Ìgbà tí Suhailu dọ́dọ̀ ànábì, ó jókòó, wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ ní pọ̀, wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀. Wa taraja'a hatta jara baynahuma sulh. Tó wọ́n wá fẹnu kò sérí pé káwọn ní àkọọ́lẹ̀ lérí àtúnṣe táwọn fẹ́ láàrin ara tàwọn ẹni kó nákọọ́lẹ̀. Táwa lẹni tí ó kọ àkọọ́lẹ̀ yìí? La ilaha illallah. Ànábì wá pa Sayyidina Ali, ànábì pa aláṣẹ pé ìwọ ni kó kọ. Ànábì wá ń pe àkọọ́lẹ̀, ànábì ń pè é fún Sayyidina Ali. Sayyidina Ali wá ń kọ lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú àkọọ́lẹ̀ Hudaybiya. Ànábì ní ìwọ Ali, kọ bismillahir Rahmanir rahim, bismillahir Rahmanir rahim. Suhailu ní àà, amma Rahman fawallahi la adri ma hu, walakin uktub bismika lahumma. La ilaha illallah. Ànábì ní ìwọ Ali, kọ bismillahir Rahmanir rahim. Suhailu ní àà, sórí rahmanu rahimu ni àwọn àmà nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, àmà nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ìhun tó kọ sáà kọ bísmíkà Allahumma, bísmíkà Allahumma. Ṣùgbọ́n bismillahi rahmani rahim, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, bísmíkà Allahumma. Ah, la ilaha illallah. Faqala al-muslimun wallahi naqtubuha bismillahi rahmani rahim. Àwọn mùsùlùmí bá dìde, wọ́n ní láyé, bismillahi rahmani rahim náà lákọ. Anábi ní irọ́, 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 ìwọ̀n Ali, uktub Bismika Allahumma, kọ́ ohun tí ń fẹ́. Bismika Allahumma náà ní ń fẹ́ kọ́ọ̀kọ́ kọ́ bẹ́ẹ̀. La ilaha illallah. Tó, Anábi tún tẹ̀síwájú. Anábi ní ìwọ Ali, uktub hadha ma qada alayhi Muhammadun Rasulullah. Ah, ihun tí Ànábì Muhammad, ihun tí mi òjíṣẹ́ Ọlọ́run, ihun tá a fẹnu tí mo fẹnu kò sí, ibi tá a fẹnu ọ̀rọ̀ gúnlẹ̀ sí ní. La ilaha illallah. Suhailu ń sọ fánàbí pé wallahi law kunna na'lam annaka Rasulullah ma sadadnaka anil bayt wala qatalnak walakin uktub Muhammad ibn Abdillah. La ilaha illallah. Ah, Suhailu ní Muhammadu Rasulullah, Muhammad òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run báwo? Tá a bá gbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹni àti a ní dínà pé kó wọnú, kó wọ Mọ́kà, a ní kọ̀ fún ẹgbẹ́ kó lọ ṣe múra, ṣùgbọ́n àwa àgbà pé òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹ̀. Okutub Muhammad ibn Abdillah, ìhun táwa mọ̀ nìyẹn. Muhammad ọmọ Abdullahi náà ní kọ́kọ́. Faqala nabiyyu sallallahu alaihi wasallam, ah, Ànábì ní ìwọ Ali, ọya parẹ́, parẹ́, pa Rasulullahi ní parẹ́. Ali ní irọ́, èmi ò ní parẹ́. Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run tèmi ti kọ, ìní parẹ́. Ànábì náà dá, fi ààyè ibi tó kọ́ sí fi hàn mí. Ali wá fàyè ní fi hàn Ànábì. Ànábì wá fọwọ́ ara rẹ̀ ó fi parẹ́. Nítorí kíni? Torí pé ń wá àtúnṣe. La ilaha illallah. Ànábì wá ń sọ fún wọn jọ́ náà pé ó ní wallahi inni la Rasulullah wa in kadhabtumuni uktub Muhammadu Rasulullah, uktub Muhammad ibn Abdillah. Ànábì ní kódà bí wọ́n bá pè mí lópùrọ́, ah, òjíṣẹ́ Ọlọ́run ọba ni mí. Ìwọ Ali, ìhun tí wọ́n ń fẹ́ ní kọ́ Muhammadu ọmọ Abdillah sallallahu alaihi wasallam, sallallahu alaihi wasallam. Ẹ wá jẹ́ ká wò eré àwọn nǹkan wo ni wọ́n fẹnu, kí ni àwọn point essentiel títí traité yìí, traité Hudaybiyah, àwọn point essentiel tí ń bẹnu rẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé wadun al-harb 20 sinin ay 10 sinin ya'manu fiha an-nas wa yakuffa ba'duhum an ba'd. Fún dídí ọdún 10. Àkọ́kọ́ nìyẹn, point àkọ́kọ́, àtíkà àkọ́kọ́ nínú traité Hudaybiyah. Àtíkà àkọ́kọ́ ni pé fún dídí ọdún 10 á dá ìjà dúó, a ní bára wa jà, ẹnìkan ò ní ẹnìkan lára, a ní gbọ́hun ogun fódìdí ọdún 10. Àti gẹ́lẹ́kejì, yaruddul muslimun man ya'ti ilayhim min Quraysh muslima duna ilmi ahlihi wa an la yarud Quraysh man ya'tiha murtadda. La ilaha illallah. Gbogbo ẹni bá wá wá, gbogbo ẹni bá kó nínú àwọn Kùrẹ́ṣí, nínú àwọn kèfèrí tó bá wádùn ànábì láti wá gba Ìsìláàmù, wọ́n ní ká ànábì ó dá padà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá kó lọ́dọ̀ ànábì tó nù wọn ò ṣe Ìsìláàmù mọ́, tó fẹ́ darapọ̀ mọ́ àwọn ẹlẹ́bọ, àwọn kèfèrí, àwọn kèfèrí ni wọ́n gbọ́dọ̀ dá padà sọ́dọ̀ ànábì. Ẹ wá bùsí. Bọ́ ọ bá jẹ́ mùsùlùmí tó fẹ́ padà sínú ẹbọ, àwọn ẹlẹ́bọ àwọn ó gbà ọ́. Ṣùgbọ́n bẹ́lẹ́bọ kan bí kèfèrí kan tó bá kó nínú ìjẹ́ kèfèrí rẹ̀ tó bá wádùn ànábì, wọ́n ní ká ànábì ó dá padà. Traité ẹlẹ́kejì nìyẹn. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Fún ẹlẹ́kejì nìyẹn, àtíkẹ́ ẹlẹ́kejì nìyẹn. Bí kì bá ṣe àsìkò ni, ìbá rán wa létí ọ̀rọ̀ Abu Jandal ibn Suhail ibn Amr.
Tóun kó nínú àwọn kèfèrí tó wádọ̀ ànábì lásìkò tí wọ́n ń sin traité náà lọ́wọ́, wọ́n sì ní dandan ó dá padà, ní dá padà sínú kèfèrí, ó gbọ́dọ̀ gbà. Ọ̀rọ̀ tó gùn náà lọ́rọ̀ ni. Tó nínú àwọn nǹkan tí wọ́n tún fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ láàrin ara wọn, òun ni pé yarji'u nabi anil Makka, ànábì ò gbọ́dọ̀ wọ Mọ́kà lọ́dún yìí o, ṣùgbọ́n tó bá dọdún tí ń bọ̀, ànábì ó wọ Mọ́kà, yóò wá ṣe umura. Bọ́ bá sì wá láti ṣe umura ní, kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 3 nílùú Mọ́kà. Yóò wá Mọ́kà lọ́dún tí ń bọ̀, àfarama. Kí ló fẹ́ wá ṣe? Ló wá ṣe umura. Kò síjà, àti ìkà kọ́kọ́ ti yanjú pé kò síjà. Ṣùgbọ́n tó bá wá, tó bá fẹ́ wá ṣe umura náà, àwọn kèfèrí Mọ́kà wọ́n fún láyè, wọ́n jẹ́ kó ṣe umura rẹ̀ dáadáa. Lẹ́yìn ìgbà tó bá parí umura, kò gbọ́dọ̀ ṣe ju ọjọ́ 3 lọ nílùú Mọ́kà. Kọ́lọ́hun kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó pọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ márùn-ún náà níbẹ̀ nínú traité yìí. Àyè ọgbà wá láti ka àwọn èyí tó kù, ṣùgbọ́n nínú àwọn nǹkan tó tún yẹ tó yẹ ká mọ̀ dáadáa tá a bá ń sọ̀rọ̀ Suluhu Hudaybiya, a gbọ́dọ̀ mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá kan ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ ńláńlá. Suluhu yìí ó fà á tó jẹ́ pé wọ́n fi ẹsẹ̀ dáúlátù Islamiyya, wọ́n fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ nílùú Madina. A sì rí àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn shakhsiyat, nínú àwọn èèyàn ńláńláńláńláńlá tí wọ́n gba Islam. Nínú wọn, Amru ọmọ As ó gba Islamu lẹ́yìn Suluhu Hudaybiya ni. Nínú wọn, Khalid ọmọ Walid, òun náà gba Islamu lẹ́yìn Suluhu Hudaybiya ni. Nínú wọn, Usman ibn Affan, òun náà gba Islamu lẹ́yìn Usman ibn Abi Talha, Usman ibn Abi Talha, òun náà gba Islamu lẹ́yìn Suluhu Hudaybiya ni. Ẹ wo àwọn èèyàn ńlá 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 tí wọ́n gba Ìsìlámù, àwọn èèyàn ńlá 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 tí wọ́n gba Ìsìlámù. Jama, àsìkò náà gbà wá tó láti fi lè yanjú ọ̀rọ̀ Suluhu Hudaybiya, torí nígbà tí wọ́n parí Suluhu, tí wọ́n kọ gbogbo òwe yìí lẹ̀, Ànábì wá sọ fáwọn sàhábà pé ọ̀dà, ẹ dìde, oníkálukú yín, ẹ bọ́ ìhọ́rọ́mù yín, ẹ bọ́ sílẹ̀, àwọn ẹran tẹ́ mú wá, ẹ lọ pa wọ́n. Bákan náà, kóníkálukú kó fá orí rẹ̀. Ànábì sọ lẹ́ẹ̀mẹ́ta, àwọn sàhábà ò dáhùn, torí inú wọn ò dùn sí suluhu ni. Àà, ẹ̀sìn wa alágbára ni wá, ẹ̀sìn yìí la wá mú ní yẹpẹrẹ báyìí. Ànábì níṣẹ́ gbà pójíṣẹ́ Ọlọ́run ọba ni mí? Tẹ́ ẹ bá ti gbà pójíṣẹ́ Ọlọ́run ọba ni mí, ẹ mọ̀ pé dáadáa ń bọ̀ lẹ́yìn Suluhu Hudaybiyah. Wàláhì, lóòótọ́ dáadáa sì wá dé. La ilaha illallah. Jama, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn sahaba, Ànábì bá wọn sọ̀rọ̀, wọn gbọ́, torí pé nú ń bí wọn, ọ̀rọ̀ yóò yé wọn mọ́. Ah, la ilaha illallah. Ànábì wá wọlé, ó lọ bá ìyàwó rẹ̀ Umu Salama. Ah, mo bá wọn sahaba sọ̀rọ̀, wọn dáhùn, wọn gbọ́ ohun tí mo sọ. Ànábì ní, Umu Salama wá ń sọ fún Ànábì, ìwọ náà dìde, ìhun tó fẹ́ kí wọ́n ṣe ní ìwọ náà ṣe. Ànábì wá dìde fúnra ara rẹ̀, ó fa orí, ó pẹni tí ń fárí fún wọn fárí fún fúnra ara rẹ̀, ó pẹran rẹ̀. Ah, Ànábì bọ́ ìhọ́rọ́mù rẹ̀ sílẹ̀. Àwọn sàhábà lọ́kọ̀ọ̀kan, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run kó tún fi àyè gbà wá nígbà míì, ká lè mú àwọn ẹ̀kọ́ ńláńláńláńlá tí ń bẹ nínú Suluhu Hudaybiyah, ká lè mú wá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله